Aládìkú ọkọ, aládìkú máa wọlé mọ́ra àbá, aládìkú ọkọ, jagunjagun ní ilé bàbá tó bí yín lọ́mọ, aládìkú àwọn ìmọ̀ àwọn aláìmọ̀kẹ́mọ̀kẹ́ ẹ̀dá tí wọ́n ní ládé ládé ládé, wọ́n ní aláàmì ọ̀hún ládé, wọ́n ládé aládìkú làgbà fọ́lá ààfin àwọn aláìmọ̀kẹ́ èèyàn. Adé aládìkú fọ́lá gbà fọ́lá ààfin o, ọmọ ọlọ́dún ládé ládé nínú adé aládìíkọ́ ìlàtìkù fọ́lá ààfin Sunday Igboho Ìgbòho alágbàdo òde ọmọlọ́ta pẹ́jọ́ ojú omi bẹ́ẹ̀ ni gègé wọ́n kò sẹ́yà sẹ́yà ọ̀dẹ́ mi ní bàràdì omi kò fi ní sẹ́tì mi lẹ́nu ọmọ olódòkè òtẹ́rẹ́ ọmọ olódòkè òtàrà ẹ̀sìn ọ̀gbọ́dọ̀ bímọ méjì ní gbòho ọmọ rẹ̀ lé bí ẹ̀sìn bá bímọ méjì ní gbòho ọmọ rẹ̀ ó di dandan kí wọ́n fi kẹ́ bọ́bọ́ sí kí wọ́n fi kẹ́ bọ́ sẹ́yà. Aláìmọ̀kẹ́mọ̀kẹ́ ẹ̀dá o ní ọ̀pàdé aládìíkọ́ làgbà fàlàáfin ni wọn ò mọ̀ tẹ̀ ní àní tí wọ́n bá mọ̀ tẹ́ Sunday Igboho ó yẹ kí wọ́n wí pé ládé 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 aláàfin ọ̀hún ládé.
Ẹ jọ̀ọ́, ó ti dà. Thank you, thank you, thank you. Ìṣẹ́jú 2 péré, ìṣẹ́jú 2 péré. Bàbá, ẹ jókòó. Ẹ̀yin bàbá, ẹ jókòó, ẹ jókòó. Gbogbo lóríire tó wà bí, ẹ bá mi ṣe kábíyèsí fọ́kẹ́rẹ́. Ní orúkọ kábíyèsí His Royal Majesty Ọba Dr. Sọfíọ Khalid Ọlábísí Oyèníyà Ìlàdó Ìlúgbèmídépò Oyèdépò kẹta Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí, ẹ bá mi ṣe kábíyèsí. À ń kí akọni ilẹ̀ Oòduà, Ọmọwálé, Ọmọwálé, Ọmọwálé Sunday Adéyẹmọ Adéníyì, ó tó jẹ́ mẹ́ta, 23 years ago, mo rántí, ojú òní tiẹ̀. À ń kí wa káàbọ̀ sí ààfin kábíyèsí Ọ̀kẹ́rẹ́. Nítorí àsìkò, màá sáré ṣe àfihàn àwọn àgbà oyè tí wọ́n dilé mú fún kábíyèsí Ọ̀kẹ́rẹ́. Mo mọ̀ pé ẹ ti pera yín, ṣùgbọ́n tọ̀wọ̀ bá fẹsẹ̀ wọ́ bí ọ̀wọ́lé bàbá rẹ̀ ni mo ṣe ní Ọmọwálé. Bàbá wa àgbà tí wọ́n jẹ́ Bakọjá tilẹ̀ Ṣakí, àwọn ni bàbá wa Amos Bakọjá. Bàbá wa olórí ogun gbogbo ilẹ̀ Ṣakí, Àgámọ̀ tilẹ̀ Ṣakí, jagunjagun, wọ́n ń juwọ́ kan sí ara kò yé wa. Bàbá wa Apẹ́ẹ̀kì tilẹ̀ Ṣakí, àwọn ni wọ́n wọ white yẹn, àgbà oyè ni wọ́n o. Bàbá wa Ibà Apẹ́ẹ̀fín tilẹ̀ Ṣakí, àwọn nìyẹn. Bàbá wa Pamobi tilẹ̀ Ṣakí, àwọn ni wọ́n jókòó next. Tí ẹ bá wá wo apá bíi tá a wà yìí, bàbá wa baálẹ̀ kòkó tilẹ̀ Ṣakí, chairman àwa baálẹ̀, àwọn nìyẹn. Bàbá wa baálẹ̀ Àgbólábí òǹkòyí ọmọ àgbà tí yá àwọn tẹ̀. Bàbá wa baálẹ̀ Òkòtò, ibi tá a ti ń bọ àṣàbàrí. Bàbá wa baálẹ̀ Abímbọ́lá layout, bàbá wa baálẹ̀ Kòmì, bàbá wa baálẹ̀ Lábò, bàbá wa baálẹ̀ Ìdẹ̀ra àti bàbá wa Gbòòrò, ìyá wa Ìyálóde. Mo wá láyọ̀ láti padà sí ọ̀dọ̀ àwọn bàbá ọba. Kábíyèsí o, ẹ kú àmójúbà, ẹ kú àlejò ọmọ yín. Ẹ ní apá bíi tẹ́ ẹ jókòó yẹn, Dáúdú Ọ̀kẹ́rẹ́ tilẹ̀ Ṣakí òun náà. Ebi yìí gángan tí wọ́n fẹ́ fi ra mi hàn, olóyè Ṣẹ̀san Oníbodè, ààrẹ ìṣẹ̀ǹbáyé ilẹ̀ Ṣakí bí ọba bòmí, ojú òní tiwa. Lẹ́ẹ̀kan sí, àwọn ìnákakọ̀ sí kábíyèsí, bàbá wa Ìkọ́làbà kábíyèsí Ọ̀kẹ́rẹ́, bàbá wa Gbòòrò Ọ̀kẹ́rẹ́, gbogbo ọmọọba lọ́kùnrin lóbìnrin wọ́n wà ń bí, akínyìn o. Gbogbo ẹ̀yin àgbààgbà, akínyìn o. Ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé Ọmọwálé Adéwálé, tẹ́ ẹ tẹ̀lé wá Ìgbòho Òòṣà, lágbára Ọlọ́run, ojú òní tì í. Ẹ̀yin yóò kú ilẹ̀ Yorùbá yóò máa kú lágbára Ọlọ́run. Lágbára Elédùà, Ọlọ́run wọlá ọ̀kẹ̀rẹ̀ ayé, ọ̀kẹ̀rẹ̀ ọ̀run, ojú òní tì í. A rí yín, ẹ káàbọ̀, ẹ kí akúlé.
Mo kí Ọlọ́run ọba, ọba tó láyé, ọba tó ní agbára lọ́dọ̀, ọba tó lo ohun gbogbo, tó lè so ohun gbogbo.
Lẹ́yìn náà, mo kí ààrẹ orílẹ̀-èdè yìí, president wa, bàbá Bọ́lá Ahmed Tinubu. Ọlọ́run jẹ́ mi wọ́n gùn, Ọlọ́run ní pa wọ́n rẹ́, because wọ́n ní tí ọ̀rẹ́ bàbá ní tí ó bá sí nǹkan kan, nǹkan kan ò ní ṣe. Tí ó bá sí pé Ọlọ́run lò wọ́n, ó ṣe ṣe kí mọ́sí ń bíbà mákẹ́ mọ́ gbọ́ pé àwọn Fúlàní ń da, àwọn Fúlàní ajínigbé ń da àwọn èèyàn mi láàmú, ń da àwọn bàbá mi láàmú, àwọn àbúrò mi, àwọn ẹ̀gbọ́n mi láàmú nílùú wa ní mi nílé wa. Ṣùgbọ́n tó ká dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ká dúpẹ́ lọ bàbá yẹn. Ọlọ́run bá tó ní ayé tó lẹ́mí mi, tó mọ̀ pé ọmọ tó mọ oore ni mí, kọ́ bá ń gùn wọ́n lẹ́mìí, ó dẹ̀ jẹ́ kí wọ́n wọlé ẹlẹ́ẹ̀kejì. Ọlọ́run jẹ́ wọ́n wọlé ẹlẹ́ẹ̀kejì. Gbogbo àwọn ọ̀tá tí wọ́n ń kóra wọn jọ lórí pé wọn ò ní rẹ̀ kejì ṣe, Ọlọ́run bá gbá wọn sẹ́gbẹ̀ẹ́, kó jẹ́ kí bàbá Tinubu ọ̀sẹ̀ lẹ́ẹ̀kejì. Mo dúpẹ́ gan, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin bàbá mi tẹ̀ wá ń jókòó. Mo wá kí bàbá wa Òkèrè. Bàbá dáadáa, bí mo ṣe ń wọ̀ lúbọ̀, bàbá ń pè mí pé ọmọ mi, mo ti mọ̀ pé ó ti ń lọ Ṣakí ìsínlé ọ̀nlé nílé rẹ̀, ọba àwọn bàbá rẹ̀ nulẹ̀.
Ẹ bá mi ṣe kábíyèsí.
Inú mi wá dùn pé ńgbà tí mo ń wọlé bọ̀, bàbá mi náà lọ kọ́kọ́ pàdé mi. Èmi àti wọn ìsọdún kékeré, ọ̀rọ̀ pọ̀ bẹ́ẹ̀ gan. Mo dẹ̀ tún rí bàbá mi kan náà ń bí nígbà tí mi àti àwọn ẹlẹ́lẹ̀ máa ń ṣe, olórí oko máa ń ṣe, mo máa ń rí wọn dáadáa. Ọlọ́run ìjọ bàjẹ́ fún yín. Nígbà tí ọ̀rọ̀ kan ṣẹlẹ̀, mo pe Dáúdù, wọ́n ní bí mo nílùú kò sí nǹkan kan bẹ́ẹ̀, wọ́n àwọn sọ fún kábíyèsí ní ìsinmi àti ọ̀dẹ̀ mọ́ gùn lórí ọ̀rọ̀ ọmọ mi kan lọ́ba ẹsẹ̀kẹsẹ̀ náà dẹ̀ ni. Ọlọ́run ní jẹ́ kí ìlú Ṣakí ó bàjẹ́, Ọlọ́run ní bà gbogbo Òkè Ògùn jẹ́, gbogbo ìpínlẹ̀ yóò ní bàjẹ́. Ẹ̀yin bàbá wa, mọ̀kàn máa rọ̀ yín, ẹ̀yin lẹ́ni wá, ẹ̀yin lẹ́ni wá. Kò sí bí wọ́n, ẹ̀yin bàbá ní ẹnu ọmọ ọgbà ìyá pàdé mọ́, kò dẹ̀ sí agbára ta lè ní tá ní bàbá òun tẹ̀sí ọ̀dà àgàn ní bàbá wa ẹ̀ adjust ni, ẹ mọ́ fi àyè gba àwọn ajínigbé yìí, torí pé ẹ̀yin ní bàbá wa tẹ̀ ń dáko, àwa Òkè Ògùn là ń mókò lọ tí àwọn ìpínlẹ̀ Ọ̀yọ́ ń jẹ iṣu ní àgbàdo ní gbogbo nǹkan bí la ti ń mú lọ. Nígbà tó bá di pé ẹni tẹ́ bá ṣe wàhálà tó dáko, tó ṣe wàhálà tó wá kéré oko, tẹ́yìn kan wá dé lóògùn tẹ́ jí gbé, tẹ́ ní kọ́ wọn lọ 100 million, èló làwọn ń pa lóko? Èló làwọn bàbá wa ń pa? Ẹ èló ni wọ́n rí tẹ́ wá jí wọn gbé, tẹ́ ní ọmọ lọ gbó wa fún kíni? Àwọ̀ wá sílùú yín ká wá jí yín gbé, ẹ̀yin lẹ́ ń wà lùwalẹ̀ wá ń jí wa gbé, ẹ wá gbé Fúlàní ara yín. Àwa ti àwọn bàbá tó nílùú lẹ̀ ń jí gbé, ẹ̀yìn gbọ́gbọ́n gbé Fúlàní rí, àfọ́n gbé Yorùbá, wọ́n gbé ìyá kan, kí ló dé? Mo dẹ̀ mọ̀ pé ńgbà tí mo bẹ̀rẹ̀ ìrìn àjò yìí ńgbà kan láyé ìjọba àtàná tán ní kan pa mí yẹn, àwọn ọmọ Ìbàràpá nú mi dùn, gbogbo náà rọ́ wá, torí Ọlọ́run lò mí fún wọn bẹ̀ yẹn débi pé ogun wọn wọlé ńbẹ̀ pátápátá. So mo á fẹ́ kí ẹ̀yin bàbá wa tẹ̀ ní mí, tí bàbá mi Ọ̀kẹ́rẹ́ bá dé, ẹ bá ń bá wọn sọ̀rọ̀. Gbogbo àwọn ọba ìpínlẹ̀ Ògùn pátá bẹ́ẹ̀, Òkè Ògùn pátápátá bẹ́ẹ̀, látòrí bàbá wa sẹ́yìn lọ pátápátá káàkiri ń bí, ẹ bá kàn ṣèpàdé, kàn fọwọ́ ti àwọn ọ̀dọ́ lẹ́yìn ni o. Ẹ̀ẹ̀kan yìí ká pa ogun Fúlàní ajínigbé, torí pé àwọn bàbá Samson wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́, bàbá Sapa gbogbo wọn, bàbá wa Tóògùn wọ́n ti sọ̀pọ̀lọpọ̀ sẹ́ bọ̀ tí àwọn ọ̀dọ́ mi tán bá dé yẹn bí mi ṣe dé síta bá jọ fọwọ́sowọ́pọ̀ nínú gbogbo forest wa, a fẹ́ criminal kankan bẹ̀ mọ́, a nídìí wọn mọ́. Kódà bàbá bá Yorùbá nu kí inú forest, kí ló ń ṣe mẹ́ mọ́ bọ́ ń gbòòrò wá wọn gbé náà, kí lè ṣe nu forest? So anybody tá a bá bá nu forest, ohun tó jẹ́ ìwádìí kó fara mọ́ ni. Bẹ́ẹ̀ bá ń pẹ́ yọ ńgbà tí wọ́n ń tà ń bá wọn fa ń parapá náà, a ṣe ń ṣe, wọ́n tún ń jí ṣe títí títí tá a fi rí pa àrùn wọn tán. So tẹ́yìn bàbá bá ti fọwọ́ tì wá lẹ́yìn, ìjọba tó wà ń bẹ, ìjọba bàbá Tinubu kò fẹ́ kẹ́ wọn dẹni kankan láàmú, tó bí pé àwa mẹ̀kúnnù náà la dìbò fóun. Àwọn tó wá dìbò fún bàbá yẹn tálàfíà fi wà tó fi wọlé, tó sì tún plan àti wọlé ẹlẹ́ẹ̀kejì, ẹ̀ ń jí wọn gbé, ẹ̀ ń pa wọn, ẹni kan mọ́ lọ mọ́ kálukú, ẹ̀ mọ́ lọ sí ọ̀dọ̀ yìí. Tẹ́ bá fẹ́ mọ jí ẹgbẹ́ mọ́ lọ jíra yín gbé. Ẹ̀yin bàbá ní Gàmbàrí pa Fúlàní ọ̀lẹ́jọ́nú, ẹranko àtẹranko náà jọ ń dara wọn láàmú. Kí ni tiwa pẹ̀lú tí èmi mo kọ́ láyé? Níbo ni mo fẹ́ lọ? Mi lè lọ lẹ Gàmbàrí kí lọ́mọ Gàmbàrí bí mo fẹ́ ṣe nígbà tẹ́ bá gba gbogbo lẹ wa tán sá àwa kó lu bàbá fún yín ni. Sọ Ọlọ́run níjọ́ bàjẹ́, Ọlọ́run jẹ́ kẹ́mi yóò gún bàbá ẹ̀ẹ́dẹ̀ pẹ́ fún wa. Ẹlẹ́ẹ̀kan sí bàbá Bọ́lá ní Tinubu, ọlọ́mọ pa wọn rẹ́, gbogbo àwọn ọ̀tá wọn pátápátá tí wọ́n ọgbọ́n tí wọ́n ń ṣe yìí, ọgbọ́n òṣèlú ni ọ̀dẹ̀ ìyá wa. Ọmọ yín ni mo jẹ́ bàbá. Òṣèlú bí wọ́n ṣe ṣe fún Jonathan ńgbà yẹn ni wọ́n tún ń dọ́gbọ́n ẹ̀ pé ńgbà táwọn bá ń fi kidnapper tọ́lá àwọn náà ni wọ́n lọ kó wọn wá, àwọn náà ni wọ́n lọ káwọn family wọn wá láti Chad, láti Mali ńgbà yẹn pé kó fi bàjọba bàbá Jonathan jẹ́ tiẹ̀. Bọ́ Jonathan rè, bàbá tó wà bẹ́ẹ̀ Yorùbá ni. Ohun tẹ́ ṣe fún Jonathan lè ṣe fún Yorùbá. Ẹ̀yin bàbá ní pé àdùbúlẹ̀ jà ní Yorùbá. Gbogbo tẹ́ ṣe fún òun yẹn, àwa mọ̀ pé fẹ́ ṣe àwa táwa jọ mọ bàbá yẹn. Wọ́n tó bá fẹ́ gbèlú wa mọ́ bọ̀ ń gbòòrò ká mọ́lé ẹ̀ ká mọ̀nà rẹ̀. Ẹni bọ̀tà bá ti bánu forest, criminal ni ẹ̀. Àwa gẹ́rẹ́ àti bá ìjà kádẹ̀ lé ẹ bọ́ sí gbòòrò. Sọ Ọlọ́run níjọba ìjẹ́ mọ́dọ́gbé bàbá ẹ bá ń kí kábíyèsí bàbá dé.
Báwo bá kì fún ni àá kì fáwo bàbá wa.
Ah, well, ní orúkọ Ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí, ọba a kí Sunday Igboho, a sì gbàdúrà pé ní agbára Ọlọ́run, ààbò Ọlọ́run mọ̀ dájú lórí rẹ̀. Ò ní sí rìn, o sì ní pàdé àgbákò, àgbákò ò ní kú ẹ̀. Bí o ti ń ṣe iṣẹ́ náà lọ, ààbò Ọlọ́run mọ̀ wà pẹ̀lú ẹ o. Gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá náà ni ó dúró tì ọ́, ó sì já ní àjàyè, ó sì já ní àjàyege. Gẹ́gẹ́ bí iṣẹ́ tó rán wálẹ̀, á jíṣẹ́ fún kábíyèsí ní agbára Ọlọ́run. Gbogbo ọba náà ni ó sì tì ọ́ lẹ́yìn. So Ọlọ́run ní ó tì ọ́ lẹ́yìn, àtọ́ba àtìjòyè náà láti ọ́ lẹ́yìn ní agbára. Gbogbo àwọn alálẹ̀ wa náà ni ó bá tì ọ́ lẹ́yìn, àwọn àsábàrí náà ó tì ọ́ lẹ́yìn ní agbára Ọlọ́run. Ó sì ní ṣìṣe, èsì ìṣiṣẹ́ rẹ̀ ò ní bí aráyé nínú. Bí ẹ̀ ń tún lọ tí ẹ̀ ń bọ̀ yẹn, ẹ̀ ní l'accident, ògùn ó sì ní fẹ́ jẹ nìkan kẹwàá wọ̀. Ẹ ṣeun lórúkọ Ọ̀kẹ̀rẹ̀, àkìyàn o, ẹ ṣeun.
Oró bàbá dámì. Ìlú tóbi kẹ́pẹ́ ìmọ̀ wípé ìjọ o. Ọlábísí ọmọ Ọlábísí. Àìlá ọmọ Mọ́yọ́lá. Àìlá àdó ọmọ òyedò òkun. Ọlábísí ọmọ Fadérera. Àìlá àdó ọmọ ògbé ẹ̀jọ̀. Òkò nílé owó. Asọ̀rọ̀ má ṣẹlẹ̀. Àbúrò afẹ́kẹ́ kò fẹ́. Tìbálápá ní ọmọ Ọlájogún. Àìlá àdó.